Ìròyìn tuntun tó gba orí ayélujára kan lórí ọ̀rọ̀ K1 De Ultimate gbajúgbajà ní wípé ìdílé Jàdíàrá Royal House ní Ìjẹ̀bú ti deny Wàsíù Àyìndé wípé kì í ṣe ọmọ ìdílé àwọn o sì fi lẹ́tà náà ṣọwọ́ sórí ayélujára.
Tí wọ́n
Èyí lohun tó ṣẹlẹ̀ lórí ìgbéyàwó gbajúgbajà olórin ẹ̀mí nìyẹn Ṣọlá Allyson tó bẹ́ sórí ayélujára ti dá rògbòdìyàn sílẹ̀ o. Ǹjẹ́ ṣé lóòótọ́ ni wípé ọmọbìnrin yìí kò láyọ̀ nínú ìdílé rẹ̀? Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ o. Náà ti fetí kọ́ ohun èyí tí Tóyìn Abraham tó ń dánwò lọ́sẹ̀ yìí. Orúkọ rẹ̀ náà mọ̀ ti lórí ayélujára pa. Ẹni wọ́n ní wọ́n yẹ̀yẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun o, ìyẹn gómìnà Adeleke níbi ayẹyẹ Ọ̀nìrìṣà. Ta ló tó bẹ́ẹ̀? Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àkójọpọ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ olórin ní Ṣọlá Allyson tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lù lórí ayélujára mọ̀ náà tún ní o. Tó sì lọ káàkiri ayélujára tó já rìnrìn lọ́wọ́ nípa olórin yìí tí ayé ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ ni ìyẹn Ṣọlá Allyson. Nípa ìgbéyàwó rẹ̀ tí ó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí ti dá wàhálà ńlá sílẹ̀ lórí ayélujára. Kódà níṣe ni ó ti dá ìjìnlẹ̀ àríyànjiyàn sílẹ̀ tí àwọn kan sì ti bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ọ̀rọ̀ ìbaninínújẹ́ kan sí comment section fọ́nrán náà tí ń lọ káàkiri. Lọ́rọ̀ kan ṣá o, ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní ká àwọn olólùfẹ́ Ṣọlá Allyson lára. Níṣẹ́ làwọn kan wí pé Ṣọlá Allyson bá ti mọ̀ kó mọ́ grant interview yẹn o. Ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ nígbà tí Ṣọlá sọ wípé títọ́ lòun sì wà nínú ìgbéyàwó, ọkọ ń gbélé òun, òun náà sì ń gbélé ọkọ ni o. Ọ̀yá bómi kò mọ̀ jù báyìí lọ. Kúkú sọ wípé àwọn ti ya ara àwọn, bẹ́ẹ̀ ni kò sọ wípé ìgbéyàwó òun ti tán àbí ó ti forí sánpọ́n. Ṣùgbọ́n àgbọ̀ ó dì sáà ní ọ̀pọ̀lọpọ̀ lórí ayélujára gba ọ̀rọ̀ náà sí o. Wọ́n wípé dájúdájú nǹkan kò rọgbọ láàrin Ṣọlá Allyson àti ọkọ rẹ̀ mọ́ o nínú ìgbéyàwó wọn. Sì ni àwọn kan wípé fẹ́ mú ẹnu bà ọ̀rọ̀ ìdílé rẹ̀ rárá àti rárá o, kò dájú wípé ọmọbìnrin yìí ní ìfọ̀kànbalẹ̀ tó yanrantí ní ilé ọkọ. Bẹ́ẹ̀ lẹlòmíràn wípé ó ti hàn kedere sí wa tipẹ́tipẹ́ wípé kò sí ayọ̀ nínú ìdílé Ṣọlá Allyson. Ṣọlá fi ìbànújẹ́ rẹ̀ pamọ́ ní o, ṣùgbọ́n eléyìí hàn sí àwọn ènìyàn kedere nínú àwọn orin rẹ̀. Èyí lọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lórí ayélujára o, àti àwọn tí wọ́n kò tilẹ̀ tiẹ̀ ní ìrírí ìgbéyàwó gan-an rí. Gbogbo wọn pátá ni wọ́n ń wẹnu sọ̀rọ̀ ìgbéyàwó ọmọbìnrin yìí lórí ayélujára o. Àwọn mìíràn sì bẹ̀rẹ̀ sí ní gba Ṣọlá Allyson ní ìmọ̀ràn wípé wò ó, ó kúkú ní ọmọ tó dàgbà lọ́wọ́, bẹ́ẹ̀ ló ní iṣẹ́ oore tó yanrantí dáadáa lọ́wọ́. Mọ́ gbà kí ìgbéyàwó rẹ̀ kó ṣekú pa ọ́, jẹ́ ọlọ́gbọ́n ọmọbìnrin. Ju gbogbo rẹ̀ lọ, àhesọ ọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ káàkiri nípa ìgbéyàwó ọmọbìnrin yìí lórí ayélujára, torí wípé kò sẹ́ni tó mọ̀ díẹ̀ tàbí kò ṣe Lédùmarè. Ìtí ń ṣẹlẹ̀ nínú ìdílé Ṣọlá Allyson lọ́wọ́lọ́wọ́, òun nìkan àtọkọ rẹ̀ mà lọ̀rọ̀ náà yé. Àdúrà ló sì yẹ kí àwọn olólùfẹ́ arábìnrin máa fi ràn lọ́wọ́ ju àwọn ọ̀rọ̀ àlùfàǹsá èèyàn kan ń kọ kálẹ̀ kí lórí ayélujára lábẹ́ fọ́nrán eléyìí tó ń káàkiri nípa ìgbéyàwó ọmọbìnrin olórin ẹ̀mí yìí. Àbí ṣé àwọn olólùfẹ́ rẹ̀ lérò pé yóò jẹ́ nígbà tí wọ́n bá gbọ́ pé Ṣọlá Allyson kò sí nílé ọkọ mọ́? Bákan náà, inú àwọn olólùfẹ́ rẹ̀ kò lè dùn tá a bá gbọ́ pé ọkọ rẹ̀ kò fún ọmọbìnrin yìí láyọ̀ nínú ìdílé rẹ̀. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, gbogbo àwọn olólùfẹ́ Ṣọlá Allyson pátápátá kí wọ́n máa fi àdúrà ran ọmọbìnrin yìí àti ìdílé rẹ̀ lọ́wọ́. Ìṣe Tóyìn Abraham yìí ti fi hàn gbangba wípé pípè ènìyàn síbi ayẹyẹ àfihàn fíìmù kì í ṣe fún ìránṣẹ́ aṣọ àti red carpet nìkan. Ó sì tún lè jẹ́ àǹfààní láti dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń fi tìfẹ́tìfẹ́ ti àwọn òṣèré lẹ́yìn o. Ó tún jẹ́ àpẹẹrẹ pé àwọn ìràwọ̀ Nollywood lè lo àǹfààní yìí láti fi inú rere wọn hàn síta fún àwọn alátìlẹyìn wọn. Tí eléyìí sì dá ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Tóyìn Abraham lójú wípé èyí tí Tóyìn náà bẹ̀rẹ̀ sí ní ṣe yìí.
Àwọn mìíràn nínú ẹgbẹ́ òṣèré náà wọ́n ò kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn nínú rẹ̀. Ẹ gbọ́, kí ló ṣe o? Tóyìn Abraham náà gbé tuntun jáde o pẹ̀lú àrà ọ̀tọ̀ eléyìí tí òun náà gbà báyìí láti pe àwọn olólùfẹ́ rẹ̀ wá wo sinimá rẹ̀. Ìyẹn movie premiere rẹ̀ tó ń bọ̀ lọ́nà. Bí Tóyìn Abraham náà ṣe múra sílẹ̀ fún sinimá rẹ̀ tí ó ń bọ̀ lọ́nà yìí.
Tóyìn Abraham náà kò lo ìwé ìpeni sí sinimá o, bẹ́ẹ̀ ni òun ò tún wá lo unbox ìyẹn tí Fúnkẹ́ Akíndélé lò. Tóyìn Abraham náà tún ya gbogbo ènìyàn lẹ́nu pàápàá lórí pípeni sí sinimá o.
Ẹ̀yin ti rí gbọ́ níbì kan wípé gbogbo àwọn tí Tóyìn fi ìwé pè pátápátá lọ́wọ́ yìí, gbogbo wọn ni wọ́n fi mọ́tò gbé ẹrù oúnjẹ bìtìmù lọ bá nílé o. Èyí ni ìpeni sí sinimá tí Tóyìn Abraham tún gbé ọ̀rọ̀ tiẹ̀ gbà. Bẹ́ẹ̀ ni wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ bìtìmù bí àpò ìrẹsì, sẹ̀mó, gàárì, spáàgì, íńdómì àtoríṣiríṣi tẹnu máa ń jẹ mọ́ ni. Òróró gan kò gbẹ́yìn níbẹ̀ o. Gẹ́gẹ́ bí a ti rí lórí ayélujára.
Tọ̀tọ̀hún lò nìyí o láti fi pe àwọn ènìyàn wá wo sinimá rẹ̀ eléyìí tó ń bọ̀ lọ́nà.
Gbogbo àwọn tí Tóyìn sì ti fi òbítíbitì oúnjẹ yẹn ránṣẹ́ sí pé wọ́n wá síbi movie premiere rẹ̀ ní gbogbo wọn ti ń pariwo wípé eléyìí tún lágbára, ó yàtọ̀ o.
Tó ìpè làwọn èèyàn kúkú ń retí látọwọ́ Tóyìn Abraham àfìgbà tí wọ́n fi mọ́tò ru oúnjẹ bẹ̀tìbẹ̀tì dé o.
Wọ́n gbé mọ́tò wọlé dé tẹrùtẹrù oúnjẹ bìtìmù nínú rẹ̀ gẹ́gẹ́ bí ìwé ìpeni wá síbi movie premiere rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà sì ti ń gbóríyìn fún Tóyìn wípé Tóyìn náà ṣe bẹbẹ lóòótọ́ o, eléyìí sì yàtọ̀ tí eléyìí sì ṣàfihàn lóòótọ́ wípé ọgbọ́n àtinúdá ọmọbìnrin náà tayọ
o. Tí kò sì tí ì rí lẹ́tà tiwọn pẹ̀lẹ́rù bìtìmùbìtìmù oúnjẹ látọ̀dọ̀ Tóyìn Abraham ni wọ́n ti ń kọ̀wé ránṣẹ́ wípé tọ́ ó kù tiwa ń bí o.
Ọ̀kan ní orílẹ̀-èdè wa ní ìyẹn First Lady tiwa, ayaba mi, ààrẹ ilẹ̀ wa Tinubu.
Obìnrin yìí Rẹ̀mí Tinubu yẹ̀yẹ́ ẹni àkọ́kọ́ nípínlẹ̀ rẹ̀, ìyẹn gómìnà Adeleke.
Eléyìí sì ṣẹlẹ̀ ní ìta gbangba ni o.
Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń sọ àwọn ọ̀rọ̀ ògúlùtúlù Rẹ̀mí Tinubu báyìí o, ìyẹn aya ààrẹ wa torílẹ̀-èdè yìí, ní èyí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ torí wípé Arábìnrin yìí sì ṣe ṣe káì, níṣe ni àwọn ènìyàn ń wí pé ó kù díẹ̀ káàtó o.
ọwọ́ látò ìyá yìí sí o.
Èyí ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọdún 10 lórí àpèrè àwọn baba ńlá baba ọba Adéyẹyè, ìyẹn Ọ̀nìrìṣà ti Ilé-Ifẹ̀, ní èyí tí ó ṣẹlẹ̀ tó sì wáyé ní ọjọ́ Sunday tí ó rí kọjá lọ yìí. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ pọ̀ bìtìmù níbẹ̀ tó sì já sí wípé ọjọ́ yìí gan-an ni wọ́n jáwé oyè lé ìyá wa yìí lórí láti máa pè ní aṣíwájú ọmọbìnrin ilẹ̀ Oòduà. Àwọn ènìyàn tó lè fọ̀n tó lè kanna ni wọ́n dìjọ wà níbi ayẹyẹ yìí o. Àwọn bíi gómìnà,
àwọn olóṣèlú ńláńlá, àwọn ọba aláyé
ni wọ́n péjọ níbi ìpéjọpọ̀ yìí láti wá fi ìjókòó yí ọba Adéyẹyè Ọ̀nìrìṣà yìí sí o. Kódà níṣe ni ààrẹ wa nígbà kan rí, Ìyẹn Ọbásanjọ́ náà wà ní ìkàlẹ̀ pàápàá láti wá fi ìjókòó yẹ ọba wa yìí sí.
Olúṣẹ́gun
Gómìnà Adeleke náà kò sì gbẹ́yìn níbẹ̀. Nígbà tí ó sì tó àkókò gẹ́gẹ́ bí gómìnà láti wá ka àwọn ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí o sì ṣe mọ̀ wípé gómìnà wa yìí kò síbi tí ò lọ. Ó fẹ́ràn láti máa kọrin, bẹ́ẹ̀ ló fẹ́ràn láti máa jó dáadáa. Bí gómìnà ṣe gba ẹ̀rọ gbohùngbohùn, orin ló mú bẹnu tó sì bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Ní Rẹ̀mí Tinubu bá fò dìde,
ó bọ́ síta tó sì lọ wájú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun
wípé orin kíkọ rẹ̀ yìí ó tó gẹ́ o, wò ó bí mo fún ọ ní ìṣẹ́jú 5 péré sí i kí o sì fi sọ gbogbo tó o ní sọ.
Èyí tí wọ́n rán ọ wípé kí o wá ṣe kọ́ nìyẹn o.
Gómìnà yìí kò fèsì, bẹ́ẹ̀ sì ni ó tẹ̀síwájú nínú ohun tí òun ṣe lọ.
Àfi bí Rẹ̀mí Tinubu tún ṣe padà bọ́ síta ìyẹn lẹ́lẹ́kejì, ó wí pé gómìnà yìí bá kọ̀ tí kò dákẹ́ orin eléyìí tí ó ń túbọ̀ kọ yìí, òun yóò pa ẹ̀rọ gbohùngbohùn ìyẹn microphone mọ́ lẹ́nu o.
Bí Èyí ló mú káwọn ènìyàn máa kọ háàháà lóde náà o. Èyí ni ohun tí ọ̀pọ̀lọpọ̀ rí o
Wọ́n sì fi ń bu ẹnu àtẹ́ lu Rẹ̀mí Tinubu aya ààrẹ wa yìí.
ẹni Ọ̀pọ̀lọpọ̀ ń wí pé
Aya ààrẹ wa yìí ṣe ó kù díẹ̀ káàtó. Làwọn kan bá ń wí pé Rẹ̀mí Tinubu ṣe lè máa sọ irú ọ̀rọ̀ báyìí sí gómìnà ìpínlẹ̀ kan
Tí gbogbo ènìyàn sì ń gbọ́ gbogbo èyí tó ń sọ pátápátá, láwọn ènìyàn bá tún gba ọ̀rọ̀ yìí parí o. Wọ́n ní aṣíwájú ìpínlẹ̀ Ọ̀ṣun
bá wí báyìí. Bẹ́ẹ̀ ni ẹlòmíràn wí pé
agbára lò òun ni ohun tí Rẹ̀mí Tinubu ṣe yìí. Tó bá tiẹ̀ fẹ́ correct gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn Adeleke, níṣẹ́ ló yẹ kó rán yàn lọ bá a ní, kì í ṣe òun gangan fúnra rẹ̀ ló yẹ kó lọ. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ìwà tí ò dá gbáà ìní Rẹ̀mí Tinubu wù sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun
Adeleke. Wọ́n ní níṣe ló dójú ti ara rẹ̀ tó sì dojú ti gbogbo àwọn tí wọ́n pè sí kalẹ̀ gan pàápàá.
Tọ́ ojú ọ̀tọ̀ sílẹ̀ lómìn fi wo ọ̀rọ̀ yìí, oníṣe ni wọ́n bu ẹnu àná sí wípé tọ́ ọ̀tọ̀ ni tí wọ́n ní ọwá ṣe, ó yẹ kó náà mọ̀ béèyàn ṣe máa ń mánéjì àkókò. Èwo làbọ̀rọ̀ máa kọrin lóòótọ́ kó tó di pé yóò sọ tí wọ́n ní kó ní sọ. Ju gbogbo rẹ̀ lọ, Rẹ̀mí Tinubu làwọn èèyàn kọjú sí jù.
Wọ́n máa ti fẹ̀sùn ńlá kan Wàsíù Àyìndé báyìí o. K1 The Ultimate, olórí ọmọọba Ìjẹ̀bú Òde nì. Kí ló dé tó jẹ́ wípé àwọn kan kò sáà gba ti bàbá yìí rárá rárá o? Níṣe ni wọ́n ń lọgun tantan báyìí wípé kí wọ́n fi ọlọ́pàá gbé Wàsíù Àyìndé olórí kíni gan-an. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ gbajúgbajà olórin yìí nínú wọn kò dùn lórí tó ń lọ káàkiri. Àwọn ọ̀rọ̀ tó ń fò káàkiri orí ayélujára lórí ọ̀rọ̀ ọmọkùnrin olórin gbajúgbajà yìí o.
Làwọn kan máa ń lọgun tantan wípé ó yẹ kí wọ́n fọlọ́pàá mú Wàsíù Àyìndé olórí wípé ó sọ wípé ọmọ ilé Jàdíàrà Royal House ní òun, pé ẹni tó bá fẹ́ trace ìdílé òun, wọn kúkú lè trace òun wọ ìdílé Jàdíàrà Royal House gẹ́gẹ́ bí ọmọ ẹbí ibẹ̀.
Ìròyìn tuntun kan ti jáde pé Jàdíàrà Royal House ní Ìjẹ̀bú kìlọ̀ fún Wàsíù Àyìndé wípé kó yéé kílèmù ilé àwọn mọ́, àwọn ọ̀dàmọ̀, àwọn kò dá mọ̀ gẹ́gẹ́ bí ọmọ àwọn, àti wípé àwọn kò dá ìran rẹ̀ kankan kankan mọ̀ o.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé Wàsíù Àyìndé ló wípé bí wọ́n bá fẹ́ trace àwọn ìran baba ńlá òun, wọn lè trace ẹ̀ lọ ìdílé
Jàdíàrà House of Royal ní ìlú Ìjẹ̀bú o. Àwọn ìdílé yìí wípé àwọn kò mọ̀ Wàsíù Àyìndé gẹ́gẹ́ bí ọmọ.
Bẹ́ẹ̀ sì ni àwọn ìdílé yìí ń pariwo wípé àwọn kò tí ì ró nǹkan gbòógì láti tọ́ka sí wípé lóòótọ́ ẹbí àwọn ni o, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń wí lórí ayélujára wípé ẹ má dá àwọn ìdílé yìí lóhùn, wọ́n ń gbìyànjú àti deny Wàsíù Àyìndé ni o, nítorí àwọn ọ̀rọ̀ kan eléyìí tí kò hàn sí gbogbo ènìyàn ní gbangba, tí àwọn mìíràn sì ń wí pé kí Wàsíù Àyìndé kó àwọn ẹ̀rí àrídájú rẹ̀ síta wípé kó fi fi hàn pé lótìtọ́ àti lódodo ìdílé yìí ni òun ti wá o, tí àwọn mìíràn sì ń wí pé torí wípé ó tiẹ̀ parọ́, kí wọ́n kọ́kọ́ fi ọlọ́pàá gbé e tiẹ̀ tó lè máa lọ yanjú àwọn ọ̀rọ̀ yòókù.
Kóun náà kí wọ́n
Èyí ga o. Ọ̀pọ̀lọpọ̀ sì ti ń pariwo wípé kí Wàsíù náà lọ kó ẹ̀rí àrídájú wá lóòótọ́, kó yéé fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìjẹ̀bú nìkan mọ́ àtẹni tó mọ ìtàn ìlú Ìjẹ̀bú lásán. Níṣe ni ó yẹ kí ó wá fún àwọn ènìyàn yìí ní ẹ̀rí àrídájú wípé lótìtọ́ lódodo ni òun wà lára àwọn ìran ìdílé tó ń jọba ní ìdílé èyí táwọn ìdílé Jàdíàrà wí, tí wọ́n sì ti ń lọgun tantan wípé Wàsíù Àyìndé kò sí nínú ẹbí àwọn rárá, àwọn ò tiẹ̀ mọ̀, kó mú ẹ̀rí àrídájú wá wípé ìdílé àwọn ló ti jáde. Ẹ̀rí pé wàhálà ti dé báyìí. Àmọ́ ní báyìí o, gbogbo ènìyàn ń dúró de ìdáhùn tuntun láti ọ̀dọ̀ K1 The Ultimate, nítorí wípé ọ̀rọ̀ yìí ti dá wàhálà lẹ̀ sílẹ̀ báyìí lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí o, tí àwọn kan sì ń wípé kí wọ́n fi ọlọ́pàá kí Wàsíù Àyìndé. Gbogbo yín pátápátá lọ́lọ́pàá máa kó o.
Bí Wàsíù ò bá lẹ́rìí àrídájú tẹ́lẹ̀, kúkú ní lọ́gùn pòun fẹ́ jọba. Ẹ jẹ́ ká dúró de bàbá, ẹ ó ríran wò, yóò sì jáde sí yín lọ́nà tó yà yín lẹ́nu. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ tí subscribe sórí channel yìí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, ẹ subscribe ó kẹ́ lè bá máa jẹ̀gbádùn bó ṣe ń lọ. Ẹ ṣé púpọ̀, ẹ kú ìkàlẹ̀.